Bí Wike àti Ortom ṣe ń ṣe ojú méjì pẹ̀lú PDP, ó yẹ kí wọ́n yọ wọ́n dànù ní Lamido. Gómìnà ìpínlẹ̀ Jigawa tẹ́lẹ̀ Alhaji Sule Lamido ti rọ àwọn aláṣẹ ẹgbẹ́ òṣèlú PDP pé kí wọ́n yọ mínísítà ìlú Àbújá Ọ̀gbẹ́ni Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ Olóyè Samuel Ortom àti gómìnà ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ Okezie Ikpeazu kúrò nínú ẹgbẹ́ náà nítorí bí wọ́n ṣe ṣe ojú méjì pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò ìbò ọdún 2023 tí ìwà wọn sì mú ìfàsẹ́yìn ńlá bá ẹgbẹ́ òṣèlú náà. Alhaji Sule Lamido sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún yìí làbújá. Ó ní ó ṣe pàtàkì púpọ̀ fáwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti fìyà ńlá jẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta nítorí tí wọ́n ṣojú méjì pẹ̀lú PDP lọ́dún 2023, èyí tó ṣàkóbá ńlá fún ẹgbẹ́ náà. Sule Lamido ní kò sí àní-àní kankan níbẹ̀, ẹní bá ṣe ohun tẹ́nìkan kò ṣe rí, ojú rẹ̀ gbọ́dọ̀ rí ohun tẹ́nìkan kò rí rí ni. Wike, Samuel Ortom àti Ikpeazu tí wọ́n ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2023 gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Bákan náà ni ìjìyà ńlá gbọ́dọ̀ wà fáwọn tí wọ́n sọ wípé àwọn máa ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Ohun tí wọ́n ń ṣe kò dáa rárá. Báwo lèèyàn ṣe máa wà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó máa tún sọ wípé APC lòún máa ṣàtìlẹ́yìn fún? Síwájú sí i, Alhaji Sule Lamido bẹnu àtẹ́ lu báwọn ọmọ ẹgbẹ́ PDP kì í ṣe pa òfin àti ìlànà ẹgbẹ́ náà mọ́, èyí tó ti fẹ́ di bárakú fún wọn báyìí. Ohun tí màá sọ ni pé gbàrà tí a parí ìbò abẹ́lé wa tán lọ́dún 2022 làwọn kan ti ń ṣe ohun tó wù wọ́n títí di àsìkò ìbò gbogboògbò ọdún 2023. Bẹ́ẹ̀ kẹ̀, ìmọ̀tara ẹni ló ń dà wọ́n láàmú. Wọn kò nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ PDP, ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé ẹgbẹ́ ọ̀hún ló sọ wọ́n di ohun tí wọ́n dà báyìí. Gbogbo eré àsápajúdé tí wọ́n ń sá ni bí wọ́n ṣe máa rẹ́yìn ẹgbẹ́ náà tí àwọn òǹdíje dupò gbogbo lórúkọ ẹgbẹ́ PDP kò sì ní rọ́wọ́ mú. Gómìnà tẹ́lẹ̀ yìí bẹnu àtẹ́ lu bí àwọn alákòóso ẹgbẹ́ òṣèlú PDP kò ṣe àmúlò òfin inú ẹgbẹ́ náà kí wọ́n sì fìyà gidi jẹ àwọn tí wọ́n bá tàpá sófin lójú ẹsẹ̀.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.